Ló ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ Ọlábànjí Ẹkùn, ọmọ ìyá Àjìṣà ló ń kí yín pé dáadáa ni ó mọ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Bí mo ṣe kanlẹ̀kùn ilé àlejò mi lénìí, ẹ̀yin tẹ́ wà lórí social media pẹ̀lú mi, bóyá lórí Facebook ni o, lórí Instagram ni o, ẹ ti rójú àlejò mi tí mo send ṣe píṣọ èmi àti ẹ̀ta tí ń jọ ń wojú ara wa. Ó ti wà lé agodo pẹ̀lú mi. Àjọmú nǹkan lẹ̀ lénìí. Nǹkan méjì lájọ fẹ́ ṣe. Àjọ wa bá fàájì yọ, yóò forin kí fàájì dáadáa lápá kan, lápá kejì n tó ṣẹlẹ̀ sáwọn náà, torí èèyàn kì í kéré láyé nínú gbogbo iṣẹ́ tó bá ṣe láyé, yóò ní nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí. Àmọ́ ẹ jẹ́ n dókè lọ́nà mọ̀ bọ̀. Ẹ ṣeun o. Pẹ̀pẹ̀ kúdúdú pẹ̀pẹ̀ kúdúdú pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀ pòpò. Sinmi dé nílẹ̀ sinmi dé. Ẹ ṣeun o. Sinmi dé. Ẹ ṣeun. Let's go. Ẹ kọ ẹ jẹ́ kọ́ mọ̀.
Ẹ ṣeun o.
Láti máa mọ̀ bóyá ẹ̀yin lẹ ní tòótọ́.
Níyìn lẹ́sìn wádé ní Fàájì FM o, ẹ ṣeun o. Níyìn lẹ́sìn wádé, níyìn lẹ́sìn wádé. Ọlọ́run ẹ ṣé o, ẹ ṣeun o. Fàájì tiwa ni o, níyìn lẹ́sìn wádé. Kò sẹ́nikẹ́ni tó kú bàbá o, ẹ ṣeun o.
Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run.
Ọlọ́run.
Kí lorúkọ àlejò mi?
Orúkọ mi ni Akínwùmí Akínwándé tí ayé mọ̀ sí Adé Jésù.
Adé Jésù. Kí ló ń jẹ́ Adé Jésù gangan?
Adé Jésù jẹ́ ohun tí àwọn èèyàn ń bọ̀wọ̀ fún dáadáa because adé ẹ̀gún ni tí ẹnikẹ́ni kò lè fi ṣeré rárá.
Ṣé ẹ̀gún ni yín báyẹn sọ̀rọ̀ fara kan?
Ẹ ẹ gbọ́dọ̀ ṣe mí ní jàbí, a kò gbọ́dọ̀ ṣe mí níbi, torí pé kí ni mò ń ro apá Jésù káàkiri. So Adé Jésù ni.
Hallelujah. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Adé Jésù, Adé Jésù. Mo wò ó pé tá a bá ní pé ká sọ síwájú, ká sọ sẹ́yìn, tá a bá fẹ́ parọ́, tá a sì fẹ́ ṣèké, mo lè rò pé ẹ wà lára àwọn ọmọ fàájì. Torí fàájì ló dàpọ̀ jẹ́ káyé mọ̀. Àbí mo parọ́ ni?
Ìbẹ̀rẹ̀ ayé Adé Jésù tó yẹ pé wọ́n fi mọ̀ ó lè ti pẹ́ o. Fàájì ni.
Fàájì ni.
Fàájì ni.
Ọpẹ́ ní fọlọ́.
Ọlọ́run ni, fàájì ni.
Torí ẹ̀ náà la ṣe mú kan lára ọmọ fàájì wálé ní wípé n tó ṣẹlẹ̀ náà kó wá sọ.
A ní láti dúpẹ́ lọ́wọ́.
Gbọ́n tá à ń wí lẹ́rọ̀. Adé Jésù, Adé Jésù, Adé Jésù.
Ọ̀gá mi sà.
Adé Jésù ó ti bẹ̀rẹ̀ orin, ó ti tọ́dún mélòó báyìí?
Ah, mo fi sọ pé láti kékeré, ṣùgbọ́n Adé Jésù dá dúró, tó dúró dáadáa, tó dúró dáadáa.
Professionally.
15 years.
15 years. Ah, ilẹ̀ ti ta sí o.
Ah, Ọlọ́run ṣàánú.
Ah, lóògùn wọn màá tí bí mi ń gbà náà. 15 years, almost 15 years.
Ẹ̀yin tẹ́ dágbára lọ́wọ́ lẹ́nu náà ti bí.
Ah, rárá,
Àwa ń tẹ̀lé ilé.
Bá mi Adé Jésù, nígbà tẹ́ tí wá ń ṣe lọ yìí, ntẹ́tò yìí dálé lórí gangan ni wípé n tó ṣẹlẹ̀ sáde àwọn kọ̀ọ̀kan náà wà tí wọ́n ti tó yín.
Ọ̀gá.
Torí ntẹ́tò yìí dálé lórí asọ́ lẹ́gbẹ̀rẹ̀ ètò yìí, a ní gbogbo àwọn òṣèré, kí ló ṣẹlẹ̀ sí wọn tá a lè fi kọ́gbọ́n, kí ló ṣẹlẹ̀ sí wọn tá a lè rí ọgbọ́n tayọ ń bẹ̀, tá a lè mú nǹkan kan ń bẹ̀ pé n báyìí ló ṣẹlẹ̀ sí mi. Pàápàá jùlọ àwọn eléré táyé rò pé wọn ò sí mọ́ tọ́dẹ̀ ṣì wà láyé, tí wọ́n rò pé wọn ò sí mọ́, àtàwọn tó ń rìn lọ́wọ́lọ́wọ́ táyé mọ̀, àtàwọn tó ń bọ̀ Lẹ́yìn, torí kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní rí sọ.
lẹ́yìn. Kò sí.
Ó ṣẹlẹ̀ lẹ́tọ̀, ètò ló ṣẹlẹ̀ pẹ̀lú Ọmọlábànjí láti bí 15 years ago tẹ̀tí wọ́n ń bá ṣe orin bọ̀. Adé Jésù, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí yín rí tó lágbára gan tó ṣe yín bẹ ní pé ah, mo fẹ́ padà ní iṣẹ́ yìí, mi ò ṣe mọ́?
Èyí tó ṣẹlẹ̀ sí mi tí mo fi fẹ́ padà, nígbà kan wà tí wọ́n ti ń lórí wa láwọn rédíò káàkiri. Sọ àwọn èèyàn tí wọ́n á ń béèrè fún ẹ̀ pé tí wọ́n bá ti ń nàkẹ́ orin lórí rédíò tí gbogbo èèyàn ti ń gbọ́ rédíò ilé, rédíò ilé tí wọ́n máa fẹ́ rà á, àwọn èèyàn máa ń pè mí. Mo wá bẹ nìkan, ẹni ẹ jẹ́ ẹni tó jẹ́ pé bí aláàánú mi ní pẹ́ jọ, mo nídìí ẹni tó máa help marketer. Àwọn náà lè rí marketer ń sìn yìí ó pé àwọn èèyàn fẹ́ gbé àwọn coming artist jáde mọ́ àfàwọn tó ti wà lókè. Ah, lókè wọ́n ní jẹ́ kí n bẹ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, wọ́n á bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ sẹ́ni wá ní pé òun ò fẹ́ coming artist, ṣùgbọ́n wọn tó máa fẹ́ kí n káwọn ẹ̀ kí n bá lè mówó wá. Ah, wọ́n wá bá wa ní 300,000. Ah, Ibo ni kí n ti rí 300?
Ibo ni kí n ti rí?
Àwọn àníjáde ní bá ṣàbà ṣe kí mú Bí 200,000 wá, mo wá forí jágbó káàkiri everything pé àní orin táwọn èèyàn ti ń gbọ́ tó ń complain yìí fáwọn.
Kan ṣàríbi tán ti máa ríra àbí?
Ọ̀gá ń bá try to get 200,000 nígbà yẹn. Ìyẹn ní Àtòbí àbí 5 years báyìí.
Bí ọdún kelo nù?
So mo ṣáà get owó yẹn ṣá, mo wá kó fẹ́ ni wọ́n ní ẹ sọ fún mi pé kí n má worry o, 2 weeks ó máa jáde. Àwọn máa fún mi ní 5,000 copies làwọn máa print, so àwọn máa fún mi 2,000 copies, ìtókù àwọn làwọn ní pé so tó bá dẹ̀ ti ń béèrè sí, kí n má béèrè sí o. Bẹ́ẹ̀ nǹkan tí mi ṣáà after ni pé káyé káyé gbọ́, kí nǹkan kéèyàn lè kó ní ojú kan.
Káṣá yìí lè
So wọ́n fún mi ní time tó máa bọ́ta. Gbà tó máa bọ́ta, kò bọ́ta, máa lọ bá wọn, wọ́n á ní kí n má rẹ̀ pa next week. Gbà tó máa fi débẹ̀ ní next week tí mo pa lọ, wọ́n wá kó tèmi fún mi àti poster. Inú mi dùn gan pé yes, ah, ọpẹ́ o.
Pé àwọn ṣáà ti rí báyìí.
So gbà tó wá yá, àwọn èèyàn wá ń béèrè, wọ́n dẹ̀ tí wọ́n máa bá mi pín káàkiri, pín káàkiri, pín káàkiri. So gbogbo ibi tó máa ti ń ra record, wọ́n máa ríra ń bẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè mí, pè mí pé àwọn òrìṣẹ́ yìí, àwọn òrìṣẹ́ yìí lọ́rọ̀ kan ṣá. N bá pè ní ọ̀gá, wọn ní wọn òrìṣẹ́ yìí lọ́ba ní má try rubbish mọ́ o. Ah, ṣé mo ṣe ń gbé àti jáde ní gbogbo káàkiri ló ti wà káàkiri gbogbo bí. Ah, n bá ní pé kò sí wàhálà ipa kí n ṣá má fọ̀rọ̀ gùn.
Ṣé ẹ̀yin náà wá jáde fúnra yín kẹ́ ẹ káàkiri àwọn ibi tí wọ́n ti ń Ẹ rántí wá rí.
Ọ̀gá, mo káàkiri ọbẹ̀ ìgbà tí Téèyàn bá ṣe ń bọ̀, kò lẹ́nu ọ̀rọ̀ ọ̀gá o, ìyá máa jẹ́ o, torí mi ìfẹ́ ṣe àwọn èèyàn. So lẹ́yìn ìgbà ṣá, bẹ́ẹ̀ nìkan ṣe pè ní kóun fẹ́ ra 50 copies, òun ti dé Alábà, òun ti òun ò rí, òun tó ṣòdì, òun ò rí ibi tí ọlọ́gbọ́n ti gbé jáde gangan gangan bá ibẹ̀ mo wà báyìí sọ́nà àwọn mẹ́tò jáde Jésù mo ká wọn rí.
Òun ṣe kinní kan, Ah.
Ah, n bá pe ọ̀gá ẹ̀ sà, ẹnìkan wà lọ́fíìsì Ó lóun fẹ́ ra 50 copies, pọ́tọ́pọ́ wọn mẹ́tò ń jáde Jésù.
Ó wà lọ́dọ̀ yín.
Wọ́n ní, "Ah ah, adé Jésù mélòó ló kó lọ́njọ́ yẹn?" Mo ní 2,000. Ah, mi n print tó kù, mi n print ẹ̀. Ah, mo fẹ́ yà wòlé. Ah.
Pé gbogbo eléyìí tó mo print náà ló kó lọ òun.
Ìdí
Pé ìwọ náà ní kó lọ máa ta nǹkan rẹ.
Nígbà tó wá ṣàyà, mo ṣàkóso ilé abálẹ̀ ti lọ ṣọ́ọ̀ṣì, àwọn èèyàn bá ti ra ní ọdún náírà nígbà yẹn, èyí tó ń bá ti ń bọ̀ gan á ti fi sanwó àwọn boys nígbà tí ṣọ́ọ̀ṣì bá fún wa lówó tí ò tẹ́wọ́n tààrà tí àti mọ́tò gbà yẹn, àsanwó mọ́tò àdẹ́ fún àwọn boys lówó.
Ká ṣàṣe.
Ìyẹn ló jẹ́ tó dùn.
Adé Jésù, ìrírí làgbà. Ọlọ́run ọba mi lójó rí bẹ́ẹ̀, àmọ́ ó yọ Ọlọ́run, ó yọ Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Ah, ó yọ Ọlọ́run. Àmọ́ kò wá sí bí ọ̀run ṣe dúdú tó láyé, funfun ká wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ wo nínú yín dùn jù wípé mo ṣiṣẹ́ yìí?
Ẹ̀yin náà mọ ọjọ́ tí inú mi ń dùn jàbí tẹ́ bá rántí ọjọ́ tí mo ṣe launching, ó ṣe mí lóore nígbà tí mo rí àwọn èèyàn ńláńlá, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, bàbá mi Ambrose, ẹ̀yin àbágbọ́n, bàbá mi, àwọn èèyàn Abbey Fagbọ́rọ̀, àwọn Mega Nine Nine àtàwọn tí mi ti àwọn tí dárúkọ, bàbá Wálé Dàda the Good àti Yẹmí Àjídé, gbogbo wọn ṣáà pọ̀ ńbẹ̀. Wọ́n rò pé èmi náà ní àwọn ẹni ìdíje tí wọ́n wá sí jí launching mi àtijọ́ báyìí, inú mi kàn máa ń dùn ní lóòótọ́ o.
Èmi yìí náà.
Kò sí wáyé fẹ́ ṣe tí à ní rí àléébù díẹ̀díẹ̀, nǹkan tá a expect tá a máa fẹ́ gbámú gangan orí bákan, ṣùgbọ́n inú mi dùn pé èmi náà ṣe nǹkan mọ̀ pé àwọn èèyàn gidi wọ́n wá síbẹ̀. So ìyẹn ló múnú mi dùn jù.
Ọpẹ́ ní fọ́lọ́run. Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run. Adé Jésù, ẹ kàn bá wa kọrin ẹyọ kan fún fàájì ká tó mọ́ lọ.
Fàájì FM ó ṣe wá lóore, ó ṣe wá lóore, ó ṣe wá lóore o, ká má ṣe gbàgbé oore látọdún kìíní tá fi pé tí lọ́dún yìí o. Ah, ó ṣe wá lóore o, a ò ṣọ̀fọ̀ nínú fàájì yìí.
Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run.